Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ.
Ilẹ̀ dà fapọ̀lá lọ sùẹ́.
Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Wá jíròrò òwúrọ̀.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́ o, ayérayé, ìyìn ló ń fẹ́, ìyìn ló ń fẹ́ o. Mo ní ọpẹ́ ló ń jẹ bàbá mi, ìyìn ló ń fẹ́ o. Mo ní ògo ló ń jẹ bàbá mi, bàbá mi tí ó gbowó, tí ń ṣọ́ wa lálá ìgbòbì. Ìyìn ló ń fẹ́ o, kábíyá ò máa ma sí, ọpẹ́ ló ń jẹ rẹ. Lójoojúmọ́ ayé ni wọ́n máa fún ọ. Bí mo gúnyán fún ọ ò ní jẹ. Mo ní bí mo rọkà fún ọ ò ní jẹ. Bí mo gbé ṣàwámọ̀ wá kèé ṣoúnjẹ rẹ bàbá mi. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló ń jẹ tirẹ̀. Ìyìn ló ń fẹ́ o. Mo ní n ó mọ̀ gbé fún ọ ni. N ó mọ̀ gbé fún ọ ni lójoojúmọ́ ayé. Lójoojúmọ́ ayé ni wọ́n máa kọrin tuntun sí ọ. Bàbá mi, Ọlọ́run mi, Olúwa mi, paríparí ọlá porogodogo. Ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí ẹkùn tagìrì gbọ́mọ ẹ níjà. Ìyìn ló ń fẹ́ o, àrí ìró àlá. Mo ní n ó mọ̀ gbé fún ọ. Ṣáà mọ́ gbà á lọ́wọ́ mi lójoojúmọ́ ayé.
Kábíyèsí, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ tiẹ̀. Lójoojúmọ́ ayé náà ni wọ́n máa gbé fún ọ, ṣáà mọ̀ gbà lọ́wọ́ mi. Torí bí mo gúnyán fún ọ ò ní jẹ, bí mo rokà fún ọ ò ní jẹ, bí mo ròmọ̀là fún ọ ò ní jẹ. Ọpẹ́ yìí náà ló ń bèrè lọ́wọ́ wa. Ìyìn àti ọpẹ́ òun ló ń jẹ tiẹ̀. Lójoojúmọ́ ayé lèmi ò mọ̀ fún ọ, ṣáà mọ̀ ṣe ìtọ́jú tèmi lọ. Gbogbo yín tẹ̀ wá nílé pátápátá. Bá a gúnyán fẹ́lẹ́dùmarè kò ní í jẹ. Ẹ jẹ́ àjọ máa gbé ìyìn fún. Olórin kan ní, gbé f'Olúwa gbé fún. Lord, I give you all my praise and worship. Gbé f'Olúwa gbé fún. Ìwọ ṣáà mọ̀ gbé fún lójoojúmọ́. Tó bá ti ń gbà lọ́wọ́ rẹ, gbogbo ìtókù kéré. Nítorí pé nínú ìyìn báyìí náà nínú Elédùmarè máa ń dùn sí wa sí lójoojúmọ́ ayé. Eléyìí náà ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Nítorí pé èmi jẹ́ ọmọ ọ̀gá ògo. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé sórí ètò lójoojúmọ́, ń kọ́kọ́ yin ọ̀gá ògo, ń kọ́kọ́ gbé ọ̀gá ògo ga, ń kọ́kọ́ kí Elédùmarè yìí pé bàbá mi ò mọ̀ ṣe é. Nítorí tó ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèmi. Gbogbo pé gbogbo yìí gbogbogbò tí Elédùmarè náà ni. Ẹ jẹ́ àjọ máa fún un. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mo pé tí a bá ti dé báyìí, ẹyẹ kì í fò kó fi apá kan fò. Tí ẹ bá ti rí èmi àti èjì mi, èmi àti àwọn àlejò pàtàkì pàtàkì náà làjọjọ máa ń dé sórí ètò. Ṣé bí àlejò pàtàkì tájọ sọ̀rọ̀ léni, àjọ dé ni. Àjọ dé sórí ètò léni. Wọ́n sì ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́ sà, ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Ẹ bá wa gbóhùn sókè dáadáa kí àwọn ará ilé kí wọ́n máa gbọ́ ohùn yín nílé. Ẹ bá ń kí wọn lẹ́ẹ̀kan sí i.
Gbogbo ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀ o. A kí yín o. Ẹ dẹ̀ kú ìfẹ́ wa o.
Wọ́n ní a kí yín o.
Ẹ ṣeun gan.
Àwọn ò kí ń sọ̀rọ̀ púpọ̀, alákọ̀wé ni wọ́n. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí, àwọn ará ilé ti rí ojú yín. Ẹ bá ń ṣàfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé kán tí ẹ fi mọ̀ pé ẹ̀yin lẹ wà lórí ìjókòó.
Okay, orúkọ mi ni Solace Olúwadámiláre.
Solace Olúwadámiláre. Ṣé Solace ni bàbá àti ní surname yín?
Bẹ́ẹ̀ ni mà. Olúwadámiláre gangan ni orúkọ Tó fi fún mi. Ìdílé Mùsùlùmí ni a bí mi sí. Ẹ dẹ̀ mọ̀ àwọn ọmọ tó bá ti dìgbà kan, a máa wò pé, "Ah, mi ò like orúkọ Muslim yìí, kò jẹ́ kó orúkọ mi dúró dáadáa." So, a kan máa fi yẹn sápá kan pé ìwọ jókòó síbí kan náà. So, a máa mú kan tó mú wa.
Ẹ wá mú kan tó wù yín. Orúkọ tó wù ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni. So, Solace yẹn gan Olúwa ló fi fún mi. Wípé orúkọ yìí ni. So ìgbà tí mo wá wò túmọ̀ ẹ̀, ọjọ́ yẹn obìnrin kan pé ọmọ ẹ̀ lórúkọ yẹn, máa wò pé èwo ló tún jẹ́ Solace. Mo wá sáré lọ sókè, mo lọ wo dictionary.
Solace ni orúkọ tó dáa ni.
Ó wá túmọ̀ sí pé olùtùnú.
Bẹ́ẹ̀ni.
Mo ní, "Ah!" Olúwa wá ní pé ohun tí mo fẹ́ kó ṣe léleyìí, bí mo ṣe mú orúkọ mi nìyẹn.
Solace. Ẹ fún Solace. Ṣùgbọ́n orúkọ gan, orúkọ yín gangan tí bàbá àti ìyá sọ yín àti orúkọ táwọn bàbá mi náà ń jẹ́ Olúwadámiláre.
Okay. Okay.
Kí ni?
Bẹ́ẹ̀ni, ní o ní tó fún mi.
Surname yín ńkọ́?
Ah, Rahim.
Ẹ̀hẹn, Olúwadámiláre Rahim.
Rahim.
Ẹ wà ní tí gbogbo àgbáláyé mọ̀ sí Solace.
Solace. Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀hẹn, nítorí pé Solace la mọ̀ yín sí lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ó dára, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes ma.
Àwọn ará ilé ti rí ojú yín tó ṣe ń dán àti ọwọ́ ẹ̀rín músẹ́ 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 tí ẹ̀yin gan tí ẹ gbé wọlé léni.
Ẹ ṣeun gan ma.
A máa máa sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n kó tó di pé a máa lọ bọ́ sí agbami ọ̀rọ̀ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ èmi àti yín. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tí a máa fi ṣe ara wa létí léni rèé, gbogbo ẹ̀yin tí ẹ wà nílé pátápátá. Òun náà la máa pe àkórí ẹ̀ ní ìbínú. Ìbínú. Àwọn bàbá mi wọ́n fi ìbínú wé nígbà tí èèyàn bá, bóyá tó bá yarí, tó da gbogbo ilẹ̀ rú, tó bínú, tó dijú mọ́rí, tó tutọ́ sókè, tó fojú gbá. Ohun tí à ń pè ní ìbínú nìyẹn. Ṣùgbọ́n kí là ń fi ìbínú ṣe? Ìbínú. Kí la lè sọ wípé ọmọ rere wo ló wà nínú ìbọn ìbínú? Kò sọ ọmọ rere nínú ìbọn ìbínú. Ká wá pe àkórí tèní ní kò sọ ọmọ rere nínú ìbọn, kò sọ ọmọ rere nínú ìbínú. Ìbínú èbímọ re. Bí asọ̀, bí ìta, bí ìjà, bí àrankàn ni ìbínú máa ń bí. Àwọn ìwé mímọ́ gan fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní bínú má sì ṣe ṣẹ̀, má sì ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú. Ìwé mímọ́ tèmi mọ̀ bó ṣe kọ́ nìyẹn. Mo mọ̀ pé àwọn ìwé mímọ́ míì náà wá sì tún fìdí ìbínú múlẹ̀ pé nǹkan tí ò dáa ni. Kò sì wá sẹ́ni tí ọ̀rọ̀ ìbínú yìí tó yọ sílẹ̀. Àtolórí ìjọ, àtolórí ìlú, àtolórí ilé, àtọmọlé, àtàgbà ilé, kò sẹ́ni tí è bínú. Ó tó àkókò ìgbà kan gan-an, àwọn tá a kà nínú ìwé mímọ́, àwọn olùgbàlà aráyé, àwọn mẹ̀sáyà aráyé gan, wọ́n fẹ́ bínú. Ó ní baba dáríjì wọ́n, wọ́n mọ̀ ohun tó ń ṣe. Ó tó àsìkò ìgbà kan, ó ní, "Ilé bàbá mi lẹ ti sọ di ilé ibi tí wọ́n ti ń tà, tí wọ́n ti ń rà. If I flog you, bá na gbogbo yín lẹ́gba, na gbogbo yín lẹ́gba jáde." Ah, ìbínú ni. Àbí kí lẹ ní mo wí?
Bẹ́ẹ̀ni mà.
Kò sẹ́ni tí ò ń bínú.
Bẹ́ẹ̀ni mà.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tí a bá ti bínú, ká tètè máa pe ẹ̀dọ̀ kí àti òróǹro inú wa. Ká tètè máa pè padà pé, "Ẹ́! Ìbínú è bímọ re. Ìbínú ò tí ì bímọ re rí." Ká tètè máa máa ṣẹ̀ tí a bá ti bínú. Ìbínú àbí díjú kò da. Ó di dandan nítorí pé ẹlẹ́ran ara ni wá, wọ́n á mú ẹ bínú. Ìwọ ò bá jẹ́ olórí ìjọ, àwọn ọmọ ìjọ wọ́n mú ọ bínú. Ṣùgbọ́n tó bá ti bínú, tètè máa pe ra rẹ padà pé, "Ẹ́! Mi ò gbọdọ̀ ṣẹ̀ nínú ìbínú yìí." Nítorí tí a bá ti ṣẹ̀ nínú ìbínú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la mọ̀ ọ̀nà tí à ń gbà ṣẹ̀. Tó bá ti bínú, tó ti bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀rú, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí kókúkókú, Ẹ wo, èmi nìkan kọ́ mo wà lórí ètò àlejò mi tí a bá pé ìbínú kì í bímọ re. Lọ́dọ̀ tiyín láàárín bí ìṣẹ́jú 2, kí ló túmọ̀ sí?
Ṣé a rí nǹkan tí à ń pè ní ìbínú? Ó jẹ́ ọ̀nà tí èèyàn máa fi ń ṣìwàwù. Ó máa dàbí kí èèyàn gbé aṣọ ẹlòmíì wọ̀. Bí ọ̀gá ṣe máa ń yí padà ní ìgbà kan. Bẹ́ẹ̀ ni ìbínú ṣe rí. Ìbínú ò ń ṣe ohun tí èèyàn jẹ́ gangan fúnra èèyàn. Ó dàbí kí èèyàn jẹ́ kí èṣù kó yá òun lò.
Bí ìwà oní,
Bíbélì tó ní bínú, ṣùgbọ́n má ṣe dẹ́ṣẹ̀.
Má ṣe ṣẹ̀.
Ó ń gbìyànjú láti sọ fún wa pé má bínú rárá. Nítorí pé kò sí bí èèyàn ṣe fẹ́ bínú tó ò ní dẹ́ṣẹ̀ sí.
À, ó ṣe é ṣe kí èèyàn bínú kó má dẹ́ṣẹ̀.
Àwọn tó máa ń bínú báyẹn, tán lè tí wọ́n ní dẹ́ṣẹ̀ sí, á jẹ́ pé wọ́n ti kọ́ra wọn lẹ́kọ̀ọ́ yẹn ní àìmọye ìgbà.
Irú ẹ lolùgbàlà wa náà ṣe nínú Bíbélì.
Bẹ́ẹ̀ ni. So àwọn ẹlòmíì tó bá ti bínú báyìí, wọ́n á wùwà wọn. Ẹlòmíì máa ń wùwà, wọ́n máa ń ní bí kí èèyàn wùwà bí ẹranko fún ìṣẹ́jú kan.
Tó bá ti bínú.
Tó bá ti bínú, á kàn di ẹranko yẹn, á kàn ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹlòmíì á fọ́ nǹkan, gbáyàn létí, gúnyàn lọ́bẹ, á dẹ̀ ṣe tán, ojú àwa dá.
Bẹ́ẹ̀ ni. Òun la ṣe sọ pé má ṣe ṣẹ̀.
Ìgbà yẹn tó wá túmọ̀ sí pé ìbínú gan bí ẹ̀mí èṣù kan ni.
Kò bímọ re, kò sọ́mọ re kan náà.
Nítorí náà kò lè mú nǹkan gidi wá. Kò sí ohun náà tó lè le tó. Nítorí ẹ ní sùúrù ló fi dáa.
Sùúrù dáa.
Bẹ́ẹ̀ ni mà. Tí a bá wá ní sùúrù, èyí tá a máa fi wá bínú yẹn, á wà dákẹ́. Wọ́n ní, àwọn Yorùbá máa ń pòwe kan. Wọ́n ní, kàn fọ̀rọ̀ sí kùn bí àgbà.
Kùn bí àgbà.
Á kàn rọra wò, ó dẹ̀ kọjá, ó lọ. Ó sọ̀rọ̀ ní.
Ó ti dá bẹ́ẹ̀.
Èèyàn kan ó fi ọ̀rọ̀ kan lọ̀ mí nígbà tí a wà ní ilé ìwé ńgbà yẹn. Ẹni yẹn through mi ló fi jẹ́ president department wa. Wọ́n ṣe wá sọ̀rọ̀ kan lọ́rọ̀ kan pé ó ní pé mo bú òun àti ìjọba tó ń ṣe. Ẹ ní kò, ó máa yà yín lẹ́nu pé ẹni tó jẹ́ HOC lórí wa, tó jẹ́ adarí gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní department wa, bó ṣe bọ́ta ni, ó ní àwọn kan wà níbí, wọ́n pera wọn lágbà àwọn àgbàyà tí wọ́n fẹ́ da gbogbo nǹkan rú. Mo gbọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn bí mi nínú, ó ká mi lára torí pé bó ṣe describe ẹ̀, èmi gangan ló fi ṣàpèjúwe.
Kí ló wá dé? Ló ń bá wí.
Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan tí mo lè ṣe láti lè gbẹ̀san ó wà ńkùn mi.
Ó ti jùkò.
Ṣùgbọ́n mo ní tí tá bá wá ṣe tán, kí la máa jẹ́ ń bẹ?
Kí ló wá fi, kí la wá, èrè wo la fẹ́ gbà bọ̀ ọbẹ̀? Ṣá máa gba mẹ́dà ni.
Ṣèbí òun ni gbogbo wa wà ń sìn báyìí, kálukú ti wà ní oríṣiríṣi ibi tó yẹ kó wà.
Ayé ara ẹ̀.
Ìbínú ò bí nǹkan kan. Ẹni tó jẹ́ àgbàlagbà gangan ni ò ń bínú. Ọmọdé tí ò bá ń bínú, àgbàlagbà ni. Àgbàlagbà là ń pè ẹni tí ò ń bínú.
Ọmọdé, àgbàlagbà tó bá dẹ̀ ń bínú, ìyẹn là ń pè ní àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá.
Tó bá ń bínú, ọmọdé sì ni. Ló ń ṣe láńgbáláńgbá.
Àwọn yẹn làgbàlagbà tí wọ́n ń ṣe láńgbáláńgbá. Ẹ ṣeun àlejò wa. Wọ́n ní ìbínú kò da nǹkan kan, ìbínú kò ń bímọ re.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, o ò lè wà nílé ayé yìí kí èèyàn má ṣẹ̀yàn, àfi tí a bá fẹ́ tanra wa jẹ.
Bẹ́ẹ̀ni.
O ò lè wà nílé ayé yìí kí èèyàn má bí ẹ nínú, àfi tó bá fẹ́ tanra ẹ. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ìbínú gbọdọ̀ mọ̀ níwọ̀nba láláì ní mú ẹ̀ṣẹ̀ tàbí nǹkan tí ò dáa dání. Ẹ̀hẹn, bí àwọn ṣe sọ fún wa pé ká máa bínú ni, ká rọra máa bínú, ẹ má yẹ ká máa bínú àbí tijú. Ọ̀rọ̀ mọ́rán rè tí a fi ṣe wà létí lóore ní lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. A fẹ́ dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó. Bọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé torí pé ẹ wà pẹ̀lú wa lórí ètò lónìí?
Ah, bóyá orin tó bá jọmọ́ bí Tọ́pẹ́ Àlàbí.
Tó bá jọ mọ́ àbí orin Tọ́pẹ́ Àlàbí.
Bẹ́ẹ̀ni. Àbí orin Tọ́pẹ́ Àlàbí.
Wípé ṣé tó jọ mọ́ ni, orin tó jọ mọ́ pọ̀. Èwo nínú orin Tọ́pẹ́ Àlàbí lẹ fẹ́ ká lọ wò?
Orin kan náà ló ń wá sí mi lọ́kàn bí àgbélébùú.
Ẹ sọ. Àgbélébùú.
Bẹ́ẹ̀ni. Ẹni tí ò bá fẹ́ bínú tó bá rántí àgbélébùú kò lè bínú.
Kò ní bínú.
Nítorí pé Jésù Kristi tá ń wò gẹ́gẹ́ bí àkọ́ṣe gan, tá ń wò ní àwòkọ́ṣe wa, ìbínú yẹn kò jẹ́ kó borí ohun tó jẹ́. So ìbínú jẹ́ nǹkan tó máa ń borí wa ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí náà tá bá ń wo àgbélébùú, a lè jẹ́ kí ẹ̀mí ìbínú yẹn kó wá borí wa.
Wọn ò jẹ́ kí ẹ̀mí ìbínú kó tiẹ̀ wọnú wọn rárá. Wọ́n kàn chastise níbi tó yẹ kó ti chastise.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ parí síbẹ̀.
Ó dẹ̀ parí síbẹ̀. Ó dà àgbélébùú.
Bẹ́ẹ̀ni mà.
Tọ́pẹ́ Àlàbí ká fẹsẹ̀ rajó.
Bẹ́ẹ̀ni.
Bọ́dà mi ní ká lọ wo àgbélébùú ká fẹsẹ̀ rajó. Tí a bá padà dé ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, mo ní ayọ̀ láti sọ fún yín pé èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni lórí móhùnmáwòrán tẹlifíṣàn Kaftan. Àlejò mi wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí, àjọ ṣì wà létí ni. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma. Ẹ ṣé gan.
Ẹ rọra sà, ẹ̀ ǹlẹ́ sà. Àjọ ṣì wà létí ni tá ti sọ fún wa pé ìbínú kì í bímọ re.
Yes ma.
Ẹ jẹ́ kí gbogbo wa ká sá fún ìwà ìbínú pátápátá ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Ẹ o, àlejò mi àti dé ojú ọ̀gbagadè. Lẹ́ẹ̀kan sí, ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín tó bá wù yín láti sọ ọmọ bíbí ìlú tí ẹ jẹ́ fún wa, àyè wà, à ń gbọ́.
Orúkọ mi ni Rahim Olúwadámiláre tí gbogbo ayé mọ̀ sí Solace.
Solace.
Bẹ́ẹ̀ni mà. Ọmọ bíbí ìlú Ìlọrin ni mí.
Ah, Ìlọrin.
Bẹ́ẹ̀ni mà. Ìlú Ìlọrin bí mi sí.
Ọmọ bíbí ìlú Ìlọrin. Ìlọrin làwọn bàbá mi àti mummy mi.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n ti wá.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni bọ́dà mi Solace máa ń ṣe?
À ń ṣiṣẹ́ ayàwòrán tàbí tí à ń pè ní ayafọ́nrán.
Ayàwòrán, Photography.
Bẹ́ẹ̀ni mà. Yes ma. A dẹ̀ ń ṣe videography náà.
Ṣe videography.
Àwọn tó ń ya fídíò. A máa ń ṣe oríṣiríṣi frame tó máa ń wà nílé.
Àwọn tó ń ya àwòrán tó ń lè rìn káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà. A dẹ̀ ń ṣe live streaming sórí social media náà, àwọn events.
Ẹ ṣe live streaming.
A dẹ̀ tún ń ṣiṣẹ́ Olúwa náà.
Ẹ tún ń ṣiṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni mà, a ń ṣiṣẹ́ Olúwa.
Olúwa máa ṣàgbára dọ̀tun.
Àmín Jésù.
Táyé bá gbà wá láàyè, a máa sọ̀rọ̀ dé gbogbo ibẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ àyàwòrán yẹn ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ó ti tó ọdún mélòó tí ẹ ti wà nídi iṣẹ́ àyàwòrán?
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n bí ọdún 5 tó ti ń wọ ọdún 6.
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lóòótọ́. Ẹ mọye primary tí ọmọ ọdún 5 máa wà.
Bẹ́ẹ̀ni, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Nígbà tẹ ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo wá wò pé kí ẹ sọ pé ẹ̀gbẹ́ oṣù 6 sẹ́yìn àbí ọdún kan. Ọdún 5 lẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó dáa, mo bá yín bò. Kí lẹ ṣe bá ara yín nídìí iṣẹ́ àyàwòrán níbí ọdún 5 sẹ́yìn?
Ah, mo dúpẹ́ fún ìbéèrè tẹ béèrè yẹn. Ní ìgbà tí ìpọ́njú, ká pè ní ìpọ́njú, tí mo wà ní ilé ìwé, oríṣiríṣi làwọn èèyàn ń ṣe tó fi ń rí owó and èmi ò mọ̀ nǹkan kan ju à ń sin Jésù yìí náà lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Jésù mi ni mo gbójúlé.
Mo lọ́rẹ̀ẹ́ kan gbà yẹn, wọ́n ti ẹ̀ pọ̀. Ó ní, "À, bọ̀bọ́ yìí ó gbóyìnbó, ó ṣe kíní dáadáa. Àwa máa fún ẹ nǹkan tó lè lò. Ìwọ kan," mo ní, "À, ẹ mọ̀ pé pastor lèmi.
Wọ́n kàn sọ pé o gbọ́, a máa yẹ́ ẹ ní àpò.
Èmi ò lè, à, ọmọ, pastor lèmi kò lè bá mi lára mu." Lẹ́yìn ìgbà yẹn gbogbo wọn kúkú fi mí lẹ̀ ni.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
Tọ́ bá tí ń sọ̀rọ̀ tí n bá ti dé báyìí, wọ́n á fi mí lẹ̀, wọ́n á kọjá lọ ni. Ṣùgbọ́n ní 2018 yẹn, ọ̀rẹ́ mi kan wá ní camera, àwọn camera pọ́nńbú kúkúrú kan báyìí ló nígbà yẹn. Bí mo ṣe ya, mo kàn gbá lọ́wọ́ ẹ̀ ni. Mo dẹ̀ gbọ́wọ́ lé, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò.
Ẹ bẹ̀rẹ̀ sí ní yaṣẹ́ lọ́ ń ti yín.
Ohun gangan tó wá ní, ó wà ń yà lẹ́nu pé, "Àh, báwo ni o ṣe mọ̀ kíní yìí?"
Kíní ń lò.
Ọlọ́run tún wá ṣe ọ̀sẹ̀ tó tún tẹ̀lé, bó tún ṣe kọ́ wa nǹkan nínú broadcasting nìyẹn.
Nílé ìwé.
Nílé ìwé, àwọn nǹkan tó wá kọ́ wa, ó wá jẹ́ lára àwọn nǹkan tí mo ti yà sẹ́yìn. Bọ́n ṣe wá fi ń ṣe àpèjúwe fún wa nìyẹn pé, "À, ìkan nínú yín ló ṣe irú eléyìí o." Ó dẹ̀ ti mọ nǹkan tí à ń sọ nìyẹn. Nínú ẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Àwọn photographer tó ń ya àwòrán kiri nínú ilé ìwé wa, wọ́n wí pé, "À, ta lé léyìí?" Wọ́n wá tún wá lọ ra lens tó fi ń ya fọ́tò pé kó ba lè tó.
Ó lágbára.
Wọ́n dẹ̀ mọ̀ pé point and shoot làwá ń lò kiri. Ó tún yá, Ọlọ́run tún ṣe títí mo tún kọ́ àwọn tó wà ní ilé ìwé wa àtàwọn HND àti ND. Mo tún kọ́ wọn ní the same photography ní ilé ìwé Ogun State Institute of Technology ní Ìgbẹ̀sà ńbẹ̀ yẹn.
Tún kọ́ wọn iṣẹ́.
Ìgbẹ́sà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín, àmín, àmín ma.
Ó túmọ̀ sí pé ẹ kàn ṣáà bẹ̀rẹ̀. Nígbà tẹ bẹ̀rẹ̀ yẹn, ẹ lọ kọ́ lọ́dọ̀ ẹnì kankan.
Mi ò lọ kọ́ lọ́dọ̀ ẹnì kankan. Ìgbà tí mo wá rí pé okay, ó da kí èèyàn náà kọ́, mo rí pé most of nǹkan tí mo fẹ́ kọ́ lọ́dọ̀ àwọn èèyàn, mo ti mọ̀.
Ẹ ti mọ̀.
The only thing tí mo wá mọ̀ pé mo need láti kọ́ ni editing.
Okay.
Mo ṣe wá wò pé okay, báwo ni mo ṣe fẹ́ ṣe? Ọ̀rẹ́ mi tó wá ń ṣe iṣẹ́ yẹn náà, tajọ jẹ́ ọ̀rẹ́, tó bá kàn tí jókòó, á kàn máa tẹ̀ lọ, màá kàn máa wò. Bí mo ṣe mọ gbogbo ẹ̀ nìyẹn.
Ẹ tún fojú kọ́ iyùn náà.
Mo tún fojú kọ́ yẹn náà.
Ẹ tún fojú kéyùn náà.
À, mo fojú kọ́ yẹn náà o.
Ẹ good o.
Bí a ṣe ti lọ nìyẹn. Àwọn oríṣiríṣi nǹkan tí mo wá ń bá pàdé ló wá jẹ́ àwọn nǹkan tí èmi fi ń kọ́ ẹ̀kọ́. Mo ti lọ sí ibì kan rí tí mo fẹ́ ya àwòrán ní party ilé ìwé wa ní àṣeyẹ kan tó ń ṣe. Bí mo ṣe dé bẹ́ẹ̀ nìyẹn, mo gbé flash sórí camera. Àṣé ISO ni mi ò increase. ISO yẹn dẹ̀ re, òun ló máa fi determine bó ṣe máa bright sí. 100 ló wà. Mo bá yà, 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 ó bá ń dúdú. Mo fẹ́ lè sunkún, ó dẹ̀ yẹ kí n pawó lọ́jọ́ yẹn.
Kábíyèsí.
Ìgbà tí mo wá délé, wọ́n wá wò pé irú kí wá lé léyìí. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní tú fún àtẹ̀dọ̀ ẹ̀ nìyẹn pé ìwọ léèní, màá bá ẹ wo ibi tó ń jẹ. Bí mo ṣe bá, mo bá dé bẹ̀ o.
Ń bẹ wọ̀.
Àwọn ìlàkọjá yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹlòmíì nǹkan máa bàjẹ́ nínú camera. Màá ti mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe nítorí pé èmi ti gba bẹ̀ kọjá rí. So mo wá dẹni táwọn èèyàn ń pè pé, ah, nǹkan báyìí, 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 èmi ti gba bẹ̀ kọjá rí. So gbogbo wàhálà táwọn ń face yẹn sì, solution ni èmi jẹ́.
Ẹ̀yin ní.
Wọ́n á ní pé, ah, báyìí ló ṣe máa ṣe, báyìí ló ṣe máa ṣe. Díẹ̀, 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 díẹ̀ tí Ọlọ́run dẹ̀ ṣe ń rán wa lọ́wọ́ síwájú sí.
Tọ́lọ́run fi ń ṣe àmì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń bèèrè eléyìí. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò yẹn, ẹ ní ẹ̀yin kan gba camera lọ́wọ́ ọ̀rẹ́ yín kan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Camera tẹ gbà lọ́wọ́ ọ̀rẹ́ yín, ṣé òun lẹ fi kọ́kọ́ ṣe iṣẹ́ àkọ́kọ́ tẹ kọ́kọ́ fi rówó, àbí ẹ̀yin fúnra yín ìgbà tẹ tí ní interest lẹ́ẹ̀kan pé okay kí ẹ lọ ra camera kí a fi máa ṣiṣẹ́?
Okay. Nǹkan kan wà nínú our photographers, àwọn tó máa ń yàwòrán. Mo lè sọ fún yín pé nílùú Èkó àti ní ìlú mi, kí ẹ tó rí ayàwòrán tó ní camera tó jẹ́ titi ẹ̀ tó fowó rà, ó kéré.
A lọ fà.
Nítorí wípé ẹni tó bá jẹ́, professional nínú iṣẹ́ yìí, nǹkan tó máa fẹ́ rà ó máa ju iye tó lè dájọ́ ní à ń sáré dájọ́ lọ.
Ọwọ́ lọ.
Nǹkan tó bá rí, tí wọ́n bá, tẹ́lòmí bá sọ fún pé irú camera báyìí mo fẹ́ rà, ẹ máa gbọ́ bóyá bí millions.
Bẹ́ẹ̀ni.
And ó dẹ̀ wà lára nǹkan tí ó jẹ́ challenges tó jẹ́ ìlàkọjá fún àwọn photographers nísìnyí. Nítorí pé àwọn ẹlòmíì kan wọ bẹ̀, wọ́n ò wọ̀ fún pé à, ó wù mí ṣe.
Ó wù wọ́n.
Wọ́n kàn wọ bẹ̀ láti So àwọn á dẹ̀ kówó lé, wọ́n níbi táwọn tí ń rí owó tí wọ́n, wọ́n á kó lé.
Pé bí léńdé ni.
Wọ́n á kàn gbaṣẹ́ ní àwọn á kàn máa ṣe ni. So àwọn tí wọ́n wá tí lówó tó pọ̀ pé à ń ra nǹkan tó pọ̀ jù, àwọn yẹn wọ́n máa di oh God.
Ẹ̀yà.
Àti wá ríṣẹ́, ó máa di kíní fún wọn.
Àdógún.
So àwọn nǹkan tó wà wà nínú ẹ̀ nìyẹn. So yí pé àwa ń dáwó jọ ra camera yẹn, ẹlòmíì tó wá máa rà gan, èyí tí ò ní lè lò fún ọjọ́ tó pẹ́ ni. Nítorí wípé bí camera bá ṣe gara, tó bá ṣe gara sí, òun ni iṣẹ́ ẹ ṣe máa rí rekete sí.
Tí camera bá ṣe ṣètò, ní iṣẹ́ á ṣe ṣètò, a tẹ̀ ṣe ń lọ sí gbogbo àdúgbò yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń bèèrè eléyìí lọ́wọ́ yín. Iṣẹ́ ayàwòrán yìí lọ́dọ̀ tí yín, kí ni ẹ rí ìwúlò ẹ̀ sí láwùjọ?
Bẹ́ẹ̀ ni mà. Ah, ṣé rí ìwúlò ayàwòrán ó pọ̀ gan. Àkọ́kọ́ ni wípé gbogbo àwọn bí ayẹyẹ wa, ọjọ́ máa ní gbàgbé, ọjọ́ tí a ti, just those memories tí a fẹ́ máa rí, iṣẹ́ yìí á lè jẹ́ kí wọ́n wà preserved.
Then lẹ́yìn yẹn, bá lè jẹ́ ká máa rántí.
A lè jẹ́ ká máa rántí wọn.
Lẹ́yìn yẹn, fún àwùjọ wa, ẹ mọ̀ pé ẹlòmíì ìgbésí ayé ẹ̀ step by step ni. Àkàbà kan sí àkàbà kan ni. A ó, "Ah!
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣé mi náà rè?" A tún rántí ibi tó Ọlọ́run ti mú òun kúrò síbò mi.
Tó ti bẹ̀rẹ̀.
So àwọn oríṣiríṣi àǹfààní náà àti wípé ó tún jẹ́ ọ̀nà fún àwọn èèyàn láti ríṣẹ́.
Hmm.
A ní oríṣiríṣi àwọn èèyàn tó ń kọ́ iṣẹ́ yìí sí. Àwọn àgbàlagbà gan ń kọ́ nítorí pé owó wà níbẹ̀.
Hmm. Dáadáa.
A gbọdọ̀ tanra wa jẹ.
Hmm. Hmm.
Owó wà nínú iṣẹ́ yìí gidi gan, gidi gan.
Gidi gan. Mo like bẹ́ẹ̀ ṣe lẹ́,
A gbọdọ̀ parọ́, owó wà níbẹ̀.
bẹ́ẹ̀ ṣe stretch ẹ̀ yẹn.
Owó wà níbẹ̀.
Gidi gan.
Owó wà níbẹ̀.
Gan gan gidi.
Nítorí pé oríṣiríṣi àwọn nǹkan tí à ń ṣe yìí náà, ká má parọ́, àfi oníṣẹ́ ọwọ́ tó bá fẹ́ parọ́ ni.
Hmm. Hmm.
Iye nǹkan tó ń lò kò tó iye tó ń gbà gẹ́gẹ́ bí owó service pé owó mo bá ẹ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹni tó bá ní àǹfààní láti lè kọ́ tó sọ di iṣẹ́ ọwọ́, àà, ọ̀nà ìbùkún ni.
Hmm. Hmm. Ọ̀nà ìbùkún ni.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, a sì máa sọ̀rọ̀ tó pọ̀ lé apá ibẹ̀ yẹn lórí bí iṣẹ́ ayàwòrán bó ṣe wà lucrative tó. Ó tiẹ̀ tí máa wà lucrative dáadáa náà sí because kò sí pé à ń ra fíìmù mọ́ ká tó ya
À, kò sí ìyẹn mọ́ o.
ká tó ya fọ́tò mọ́.
Kò sí ìyẹn mọ́ o.
Ẹ jẹ́ àtúndé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i.
Kò sí ìyẹn mọ́.
Orin wo la tún fẹ́ ká lọ wò nílé náà ká tún fẹsẹ̀ rájò?
Ẹ fún wa ní orin Adéyínká Aláṣeyọrí.
Èwo nínú àwọn orin Adéyínká Aláṣeyọrí?
Onídùúró Mi.
Onídùúró Mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó ti wà nínú fọ́nrán? Ṣé ó wà nínú fídíò?
Ó ti wà. Ṣé ó yẹ kó ti wà?
Ó dáa, wọ́n ní ká lọ wo Adéyínká Aláṣeyọrí. Onídùúró Mi ká fi fi ẹsẹ̀ rájò.
Bẹ́ẹ̀ ni.
Tá bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ, èmi àti àlejò mi. Ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi pàtàkì, àyàwòrán àti ìránṣẹ́ Olúwa Solace lájọ wà lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀ brother mi.
Yes ma.
Ẹ ǹlẹ́, ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú wa?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dá yín lójú.
Bẹ́ẹ̀ni ma.
Ó dáa, ẹ̀ ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ àyàwòrán tí mo sì béèrè pé àwọn àǹfààní wo ni iṣẹ́ àyàwòrán gan ní fún àwọn ọmọnìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sì jẹ́ ká mọ̀ wípé tí without iṣẹ́ àyàwòrán, a ní lè rí bá ṣe rí ní ọdún, 20 ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ayẹyẹ wa tó ti kọjá, àní, "Ah, ẹ wo ìyá alágbájá, wo bó ṣe fún mú pọ̀. Ẹ wo ìyá tàmẹ́dùn kò tí è lè rẹ́rìn. Ẹ wo ìyá kíní kan ló ń jà sẹ́ran yìí." Tí ò bá sí iṣẹ́ àyàwòrán àti àwọn tó máa gbé fídíò káàkiri, a ní lè rí gbogbo ẹ̀. Ẹ kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ àwòrán, àyàwòrán yìí nídìí, kí ni àwọn ìrírí tẹ ti rí bí àwọn àdojúkọ láti bí ọdún 5 tẹ ti wá ń dì?
Lára àdojúkọ tí ó kàn wà níbẹ̀ tí mo lè sọ, òun ni àìrí ohun pàtó láti lè dojúkọ nínú ẹ̀.
Hmm.
Nínú iṣẹ́ ayàwòrán yìí, òun náà pín wẹ́lẹ́wẹ́lẹ́.
Hmm. Ẹ ṣe àwò.
Bẹ́ẹ̀ ni, a ní àwọn kan tó jẹ́ pé láti ya àwọn ọmọ ìkókó nìkan ni.
Hmm. Okay.
Aláwọn kan tó jẹ́ pé àwọn tó kàn ń wọ aṣọ pé aránṣọ aṣọ tuntun
Wípé ayàwòrán kan máa wà, àwọn ọmọ ìkókó nìkan ló máa máa yà.
nìkan, iṣẹ́ nìkan tó ń ṣe nìyẹn.
Tágbàlagbà bá dé wájú ẹ̀ kò ní lè yà.
Kò sí nǹkan tó kàn.
Hmm.
Bẹ́ẹ̀ ni. Aláwọn kan tó jẹ́ pé ìgbéyàwó nìkan ló ń yà.
Hmm.
Aláwọn kan tó jẹ́ pé àwọn àwòrán tó jẹ́ pé inú yàrá nìkan láti yẹn studio, ìdí nǹkan ṣoṣo tó kàn ṣe nìyẹn.
Hmm. Wọ́n lè ṣe ní tiwọn nìyẹn.
A dẹ̀ wá láwọn kan tó jẹ́ pé gbogbo lòwò,
Gbogbo ń ṣe.
gbogbo nìṣe làwọn ń fojú kọ.
Hmm.
Aláwọn kan tó jẹ́ pé documentaries lásán ni.
Hmm.
Bóyá bí à ń ya inú ilé, à ń ya ìta gbogbo ẹ̀ pé báyìí ni bí báyìí ṣe rí, glass cup rè o, flower rè o tó wà níbí báyìí báyìí o.
Hmm. Hmm.
Tẹ bá rán wọn wọnú bí báyìí, gbogbo nǹkan tó wà níbí pátá náà máa mú lẹ́yọ kọ̀ọ̀kan tó máa gbé kalẹ̀ fún yín nínú àwòrán.
Hmm. Tán máa gbé kalẹ̀, tán máa yà.
Oníkálukú wà níbẹ̀ káàkiri báyìí.
Hmm.
So lára àwọn ìdojúkọ mi ni láti fojú sí ibi kan pàtó.
Hmm.
Ibi kan pàtó tí èèyàn bá fojú sí yẹn, ní ibẹ̀ lèèyàn á ti wá kọ́ ẹ̀kọ́ sí tí èèyàn á fi gun àkàbà.
Hmm. Lè develop ara ẹ̀ dáadáa.
nínú ojú yẹn.
Ẹ jẹ́ n sáré bèèrè ìbéèrè lórí ọ̀rọ̀ tẹ sọ tán yìí.
Bẹ́ẹ̀ni.
Níbi kan pàtó yìí tẹ̀yin ní wò pé kí àdojúkọ yín láti lè dúró, ibi kan pàtó wo lẹ́yìn wá rò pé ẹ lè ní strength yín wà?
Lára ó ní ibi méjì tí mo rí pé okay, ó jẹ́ ibi tí mo yàn láàyò.
Ẹ ṣáà wò.
Àkọ́kọ́ ni ká máa ya ìgbéyàwó. Ó jẹ́ ohun tí mo fẹ́ràn jù.
Ẹ̀yin fẹ́ràn kẹ́ ya, kẹ́ máa ṣà ya ìyàwó, kẹ́ máa ya ọkọ ìyàwó.
Bẹ́ẹ̀ni, ìyàwó àti ohun tó jọmọ́ party.
Kí wọ́n mọ bóyín kẹ́kẹ́kẹ́. Àti party.
Àti tó jọmọ́ party.
Ẹ ká kú pé ẹ̀yin fẹ́ràn láti máa lọ ya nǹkan tó bá ń ṣe ní òde, outdoor photography.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò fẹ́ràn kí ẹ jókòó sínú.
Ah, ṣé rí iṣẹ́ ni nǹkan tí à ń sọ yìí o. Ó ní ọ̀gá wa kan nínú iṣẹ́ àyàwòrán yìí, à ń pè wọ́n ní Yemi Kings. Àwọn àgbàlagbà ni wọ́n.
Àwọn àgbàlagbà ni.
Ó ní ọjọ́ kan tí mo láǹfààní láti máa bá wọn sọ̀rọ̀ ní one on one.
Kẹ́ ẹ pẹ́ bàbá.
Wọ́n wá ní, "À, òun gbìyànjú." Mo ní, "À, gbìyànjú kẹ̀ sir." Wọ́n ní, "À, òun sáré káàkiri ya church, ya kíní."
Ibi tẹ́yin wà.
Ó ní, "À, iṣẹ́ ló ń ṣe o." Wọ́n ní mi ò gbọdọ̀ dán wò. Mo ní, "Sir." Wọ́n ní, "À, iṣẹ́ ló ń ṣe." Wọ́n ní ọjọ́ táwọn gbìyànjú ẹ̀, wípé àtẹ̀yìn àti gbogbo ẹ̀ ló ràn.
Àwọn wó kalẹ̀ ni.
Àwọn dẹ̀ fẹ́ràn láti máa ya wà nínú ibì kan. À ń post, à ń lọ. Mo ní, "À, tèmi bá dán wò, màá sick ẹ̀, wàhálà ni fún mi, mi ò tiẹ̀ fẹ́ rárá." Wọ́n ní, "À, bó ṣe rí nìyẹn."
Àà, pé kí èèyàn jókòó sínú ibìkan, kí èèyàn máa yaṣẹ́. Ẹ̀yin ò nífẹ̀ẹ́ sí.
Nǹkan táwọn fẹ́ràn ni, but èmi, à, mi ò nífẹ̀ẹ́ sí.
Tí yín náà ni mò ń sọ.
Stress lèmi máa ń kà sí.
Kábíyèsí Ọlọ́run. Ẹ ráyé báyìí. N tó ń pè ní ìlú gángan lọ̀rọ̀ ayé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pè ní tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ló kọ sí ọmọ ẹlòmíì.
Ẹ̀yin gidi ló kọ sẹ́lòmí o.
Èyí tó kọjú sẹ́nìkan ẹ̀yìn àwọn ènìyàn ní tó ń bá dán ìyàwòrán káàkiri àgbáyé wò, òun lè kú. Ẹ̀yin tún ní tẹ̀yin bá jókòó sínú yàrá, à, stress gidi ni. Ó dàbí pé ẹ̀bùn, ibi tí Ọlọ́run ti fún kálukú lẹ́bùn tiẹ̀, ó yàtọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Òun nìyẹn. Nídìí iṣẹ́ àyàwòrán yìí, kí ni nǹkan ìwúrí ẹyọ kan tí ẹ ti rí gbámú dání tẹ ní láti ọjọ́ tẹ tí ń yà pé, iṣẹ́ yìí àbí nǹkan yìí àbí àwùjọ yìí, ó wù yín lórí gan.
Ah, nǹkan tó jẹ́ ìwúrí fún mi ni wípé inú mi dùn láti lè ṣiṣẹ́ yìí. Inú mi dùn ní ọ̀nà wípé mo bára mi níbẹ̀. Mo dẹ̀ ń ṣe, ó dẹ̀ ṣí ọ̀nà ohun tí mo fẹ́ fún mi. Lára ìwúrí mi ni. Ìwúrí mi tí mo tún wá rí tó máa ń jẹ mí lógún gan, ó ní ká lè kọ́ àwọn èèyàn, káwọn náà tún kọ́ àwọn ẹlòmíì. Lára ìwúrí tí mo tún fẹ́ràn jù nìyẹn.
Kẹ́ ẹ kọ́yàn kan, kẹ́ni yẹn náà tún kọ́yàn mi, kẹ́ ẹ impact.
Kó náà tún wá kọ́ àwọn ẹlòmíì.
Ó túmọ̀ sí pé nídìí iṣẹ́ àyàwòrán yìí ẹ ti ní ọmọṣẹ́ tó pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó ti ẹ̀ ní kan nínú òun ní YouTube channel tó máa ń ṣe different tutorials tó dẹ̀ fi ń, tó ń jẹ owó ẹ̀. Ó tún ń tàwé nípa iṣẹ́ wa yìí náà.
Àà.
Ó tún ń tà.
Tó sì jẹ́ ọmọṣẹ́ ti yín.
Bẹ́ẹ̀ni.
Wow.
Tó dẹ̀ ń jẹ owó ẹ̀ báyìí. Àní dọ́là ní owó Ghana, ní owó Nàìjíríà ló wà ní online báyìí.
Àà.
Ó dẹ̀ fi ń pa owó ẹ̀. Ibi tó tún wá pani lẹ́rìn dé, èmi gan fúnra rẹ̀ tí mo jọ́ ọ̀gá ẹ̀ gan, mo ní, "À, jọ ìwé tó gbé sórí afẹ́fẹ́ jọ, ṣé o lè send sí mi?"
Ẹ jẹ́ ọ̀gá ẹ̀.
Ó ní, "À, ọ̀gá mi, à, ra kíni kẹ̀?"
Ẹ máa ra ni.
À, ó ní, "À, ọ̀gá mi, ẹ gbà." Ó dẹ̀ send ẹ̀ sí mi.
Ẹ̀yà.
Bóyá bí 50,000 ló tà ẹyọ kan.
Wow. Ó ga o. Ó túmọ̀ sí pé dídùn inú yín ni pé kí ẹ máa rí iṣẹ́ yẹn kó máa ṣe dáadáa lọ́wọ́ ti yín àti lọ́wọ́ àwọn tó tún jẹ́ ọmọ lábẹ́ yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín.
Ẹ jẹ́ sáré yàbàrá díẹ̀ torí àsìkò wa náà ń sáré. Ẹ ní ìránṣẹ́ Ọlọ́run ni yín. Kí lẹ ṣe tó bá ara yín nídìí iṣẹ́ Ọlọ́run yín tẹ́ ẹ ti ní iṣẹ́ tó dáa lọ́wọ́ tẹ́ ẹ ṣe iṣẹ́ fọ́tò, fọ́tò.
Iṣẹ́ Olúwa ni àkọ́kọ́.
Òun lẹ kọ́kọ́ gbájú mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé rí iṣẹ́ fọ́tò yìí pé Káwa náà kàn lè jẹ́ èèyàn láàárín àwọn èèyàn nínú ọpọlọ tí wa o. Wípé tó bá ṣe nǹkan kan, wọ́n á kàn wò pé bóyá o ò ṣe nǹkan kan, ó dàbí ọ̀lẹ.
Àbí ọ̀lẹ ni ẹ́. Ọ̀lẹ ni ẹ́.
So iṣẹ́ Olúwa yẹn gangan ni nǹkan tí mo kọ́kọ́ gbájúmọ́ ní 2014.
2014, 2014, 2014.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ wo 2014 sẹ́ni ni o. Ó ti
N kò jìnnà náà, bóyá bí ọdún 8, ọdún mélòó kan, kò jìnnà.
péré. Ó dáa. Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín níṣó. Ọdún 8 ni.
Iṣẹ́ Olúwa yẹn ni ohun tí mo kọ́kọ́ fẹ́ ṣe.
Ṣé 2014 lẹ ń sọ?
Bẹ́ẹ̀ni.
Àbí 2004?
2014.
2014.
Bẹ́ẹ̀ni.
Okay. Ah, ó dáa níbi ọdún, ìyẹn tí ń lọ bí ọdún 10 o, ọdún 8 kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ ńlẹ̀ ń bí, ó ti ń lọ ọdún 10. Ó yá.
Kò jìnnà síra wọn náà. Mo wá wò pé okay, iṣẹ́ Olúwa yìí dá.
Ẹ wí bẹ́ẹ̀.
Mo tí ẹ ní pé mi ò lọ ilé ìwé. Ìyá mi ní, "Ah, báwo lo ṣe ní lọ ilé ìwé tó bá ti ẹ fẹ́ jẹ́ ìránṣẹ́ Olúwa tí gbogbo ayé á mọ̀, wá ṣà lọ ilé ìwé." Ọpẹ́lọpẹ́ ilé ìwé ọ̀hún náà.
Ah, ilé ìwé ṣe pàtàkì, ó ṣe kókó.
Ibẹ̀ náà la ti wá pàdé iṣẹ́ photography.
Oní photography.
Iṣẹ́ Olúwa dẹ̀ jẹ́ ohun tí a ti fi àmì òróró ẹ̀ hàn mí.
Torí a ti fi àmì òróró yàn mí.
Mùsùlùmí dẹ̀ ni mí àti bàbá mi Mùsùlùmí, ìdílé Mùsùlùmí. Èmi ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Jésù nínú ìran mi.
Èmi ìpanudé. Wow.
Nínú ìran mi, ìrandíran mi, Mùsùlùmí náà ń ṣe
Eh? Títí dọ̀la.
títí di ọ̀la. So lẹ́yìn èmi ni ẹ̀gbọ́n mi.
Bàbá yín Mùsùlùmí, ìyá yín Mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn bàbá àti ìyá náà ń sìn? Ṣé àwọn náà sì tún ṣe Mùsùlùmí?
Màmá mi Kristẹni ni wọ́n. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ fẹ́ Mùsùlùmí, àwọn náà di Mùsùlùmí.
Tọ́ fọ́kọ.
Ṣùgbọ́n ìgbà tí gbogbo ṣe kálukú lọ lọ́nà ara rẹ̀, so wọ́n á padà sí Kristẹni, àwọn jẹ́ evangelist báyìí.
Kristẹni wọn. Wow.
So èmi náà wá, èmi tí ẹ ní pé tí màá máa padà sọ́dọ̀ ìyá yìí, èmi náà sọ di Mùsùlùmí o. Mi ò mọ̀ pé Jésù ń dúró dè mí bẹ́ẹ̀.
Jésù ń dúró dè yín níbẹ̀.
Ìgbà tí màá dẹ̀ dé bẹ́ẹ̀, èmi náà dẹni tí ó ti ṣe Olúwa. A nu ṣọ́ọ̀ṣì, gbálẹ̀, ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Bá ṣe ń kọ́ ọ̀nà náà nìyẹn. Ìgbà tó dẹ̀ yá náà, ẹ̀gbọ́n mi náà, òun náà, ọ̀nà yìí náà dá. Òun náà kò tí, òun náà iṣẹ́ Olúwa lòun náà ń ṣe báyìí sí.
Kí lẹ wá ṣe di bára yín tẹ́ di olùṣọ́ àgùntàn?
Ah! Ìpè.
Ìpè yìí pé mi.
Ìpè, ìpè ni. Nítorí pé kò sí bó ṣe fẹ́ faṣọ bò tó, tó Olúwa bá ti pè ẹ́, ìpè yẹn wá fọhùn.
A fọhùn.
Kò dìgbà tí èèyàn bá tó ṣe ìwòsàn fún yàn àbí bóyá ó ṣe àwọn nǹkan kan, ìpè yẹn máa ń fọhùn ni. Nítorí pé Ọlọ́run ló fi síbẹ̀.
Òun ló ṣe túmọ̀ sí pé ìpè yìí ló wá ń sún yín tí inú ìjọ wo lẹ ti kọ́kọ́ bá Jésù pàdé tẹ́ ti wá di.
Ah! Ìjọ CAC. Inú ìjọ CAC ni. And bó ṣe wá jẹ́ CAC yẹn, nǹkan tí mo wá fẹ́ràn jù lọ ni wípé ọ̀nà láti súnmọ́ Ọlọ́run ni ọ̀nà CAC yẹn jẹ́ fún wa nígbà táa wà ní kékeré. Ẹnikẹ́ni tí, ẹni tó bá jáde láti CAC tó jẹ́ ọ̀dọ́, tó jẹ́ pé lótitọ́ àti lódodo ó fara ẹ̀ jìn láti kékeré ẹ̀ tó máa ma fi dàgbà. Mi ò gbìyànjú láti sọ pé ìjọ kan dà ju kan lọ o. Ibi tèmi ti jáde lèmi sọ̀rọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí bó ṣe fẹ́ ṣìwàwù. Nítorí pé ọ̀nà tó fi ń kọ́ wa pé má ṣe báyìí, má ṣe báyìí, súnmọ́ Ọlọ́run, súnmọ́ ẹ̀mí mímọ́, súnmọ́ Ọlọ́run, súnmọ́ ẹ̀mí mímọ́. Ọ̀nà yẹn la kàn tẹ̀lé títí dìsìn.
Lẹ ń tẹ̀lé.
Bó tẹ̀ jẹ́ pé a sì ń bẹ̀ mọ́, ṣùgbọ́n ọ̀nà yẹn tó jẹ́ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa, òun náà la tẹ̀lé.
Ṣé ẹ ti wá ní ìjọ tí yín ni?
Ah, mi ò tí ì ní physical structure yẹn tó jẹ́ church, ṣùgbọ́n à ń jí káàkiri láti ṣiṣẹ́ Olúwa káàkiri.
Church. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ń lọ kiri láti darapọ̀ mọ́ àwọn ìjọ tí wọ́n ti fẹsẹ̀ múlẹ̀ láti máa ṣiṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni, láti jíṣẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ń lò yín. Inú ìjọ tẹ wà báyìí nísìnyí, kí ni ẹ ṣe ń kópa? Àbí kí n sọ wípé ṣé ẹ̀ ń rò pé lọ́jọ́ iwájú ẹ̀yin náà máa ní ìjọ tí yín?
Ní ọ̀nà èrò tèmi, èmi jẹ́ ènìyàn kan tó jẹ́ pé lọ́kàn ara mi, mi ò fẹ́ láti di olórí ìjọ kankan.
And ìdí dẹ̀ ni pé kò ń ṣe pé bóyá nítorí nǹkan táwọn èèyàn máa sọ, ṣùgbọ́n lọ́kàn tèmi, èmi ò fẹ́. Nǹkan tó wù èmi ni pé láti lọ káàkiri jíyìn rere Jésù Kristi, kí èèyàn dẹ̀ padà sí ilé ẹ̀.
Kí èèyàn padà sílé.
Ṣùgbọ́n tí Olúwa bá wí pé ó di olórí ìjọ, kí ìfẹ́ Olúwa ṣẹ.
Tí Olúwa bá wí pé ìwọ ó di olórí ìjọ, ìwọ ó sì di olórí ìjọ ní tòótọ́. Brother mi Solace.
Àmín.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma. Yes,
Ẹ jẹ́ sáré bèrè eléyìí ká máa fi yẹn náà ká kúrò nílẹ̀ lórí ètò léni. Ní ìdí iṣẹ́ àyàwòrán, níbo lẹ ti ríra yín láàárín bí òní sí ọdún 5?
Ah, òní sí ọdún 5, ọ̀nà pọ̀ tí a fẹ́ borí, tí a fẹ́ ṣiṣẹ́ dé. Ìyẹn kò ń ṣe nípa ká lé award, kò ń ṣe nípa ká lówó, ṣùgbọ́n láti lè jẹ́ èèyàn. And jíjẹ́ èèyàn tí mo dẹ̀ ń sọ yìí ni pé láti lè fi ran àwọn èèyàn míì lọ́wọ́.
Lọ́wọ́.
Tí n bá rí iye táwọn ẹlòmíì ń san láti lè kọ́ àwọn kìíní, ó máa ń yà mí lẹ́nu pé adúrú owó yìí.
Kí ló dé?
Lẹ́yìn gbogbo ẹ̀ náà,
Sógun láyé ni.
Kò ní sí kókó.
Kò ní sí kókó.
Wọ́n á máa gbé gbogbo ẹ̀ mọ́, wọ́n á ya dúdú mọ́ pupa gbogbo ẹ̀ àti gbogbo ẹ̀, wọ́n á kàn da gbogbo ẹ̀ lura wọn.
Abẹ́ ẹ̀rọ Wọ́n ya funfun, wọ́n dúdú.
Wọ́n dẹ̀ ń gbowó.
Wọ́n ya green wọn. Bí èèyàn tó pupa bá ya fọ́tò, yóò bá rẹ̀ ń dúdú.
Ah, wọ́n lè sọ di purple gan lọ́wọ́ táwa yìí. So ara nǹkan tó jẹ́ ìwúrí mi tí mo fẹ́ ṣe in the next 5 years, àti pé a tún máa ní studio tiwa tó máa jẹ́ physical structure studio, tó máa jẹ́ titi wa lórúkọ tiwa, tá dẹ̀ máa ní àwọn ènìyàn tá máa gbà tó máa wá kẹ́kọ̀ọ́ photography yìí, bọ́n ṣe máa edit àti gbogbo àwọn nǹkan packaging, branding àti gbogbo ẹ̀. So gbogbo àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ ni a ti register CAC, a ti ní business account tiwa pẹ̀lú báǹkì ní Nàìjíríà bí báyìí.
Ìrọ̀rùn lọ́lọ́run máa ṣe. Ẹ jẹ́ sáré bèrè eléyìí, ẹ ní editing, ẹ sọ̀rọ̀ editing sín.
Àmín. Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ó di dandan tí èèyàn bá yàwòrán nísìn kó dẹ̀ tún lọ máa edit? Ṣé kò lè fún àwọn tó yà á?
Ah, kò rí bẹ́ẹ̀ o. Oríṣiríṣi àwọn àwòrán tá a bá yà, òun ni ó máa ń determine how many minutes lẹ máa lò lórí ẹ̀. Tó bá jẹ́ pé bóyá bí ìgbéyàwó, ah, ìgbéyàwó ó ní wàhálà nù. Nítorí wípé ẹ máa need láti ṣe color grading. À ń pè nǹkan ní color grading. Èyí tí ọ̀dà tó máa wà ní ara àwọn ènìyàn àti gbogbo ohun tó jẹ́ àyíká wọn, ìyẹn ni color grading. A ní nǹkan tí à ń pè ní retouching. Ìyẹn has to do with ojú. Ẹni tó bá ní pimples, á bá yọ pimples ẹ̀. Ẹni tó bá ní ifo, á adjust ẹ̀ tó máa balance tá wá dán.
Ẹ bá adjust. Àsìkò fake life.
Ṣùgbọ́n kò ṣe pé dídán tó máa wá di pé
Tẹ máa dín pa. Ó dáa, ẹ ṣe, àsìkò wa ti sáré. Bí mo ṣe ń sọ pé ìbéèrè kù, ìbéèrè kù náà ni wọ́n ń ṣẹ́jú sí mi nínú ilé agodo yìí pé lọ́jọ́ mi ọjọ́ rí, ìránṣẹ́ Ọlọ́run wa Solace, wọ́n tún padà wá bá wa lálejò. Ṣé ẹ máa wá tá bá pè yín? Ká tiẹ̀ máa kí yín ní ilé iṣẹ́ Kaftan Television Yorùbá náà nítorí àṣà àjọ̀dún ní kò pẹ́ kò pẹ́ yìí.
Lágbára Ọlọ́run ma.
Ẹ̀yin náà lẹ wá bá wa ṣe ọlọ́wọ́ bọ́tìnì, lẹ yà wá, ẹ yà wá, ẹ yà wá. Gbogbo ẹ̀ náà ló sì mọ́lẹ̀ rekete. Ó ti túmọ̀ sí pé tested and trusted ní Solace nípa ká yàwòrán kó sì dá dáadáa.
Ẹ ṣé ma.
Ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba. Àwọn kankan tí wọ́n ti ń gbóhùn yín báyìí, ẹ bá ń sọ bí tí wọ́n ti pàdé yín fún wọn lórí social media handles yín, gbogbo social media handles.
Àmín Jésù. Ẹ lè pàdé wa lórí Instagram, King Solace Media. Ẹ lè pàdé wa lórí Facebook.
King Solace Media.
Bẹ́ẹ̀ ni, ẹ lè pàdé wa lórí Facebook, Solace Olúwadámiláre. Tẹ bá ti rí fọ́tò ẹni tó gbé kámẹ́rà dání, èmi ni.
Tẹ bá ti rí ẹni gbé kámẹ́rà dání bá wọn, Solace ni. Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kí n dúró púpọ̀. Ṣókí, òun náà ni ọbẹ̀ oge. Gbogbo wa tí a jọ ṣe tó tẹ̀ ní gbogbo yín náà la tún kí pé ẹ ṣeun gan ni. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Ní ọjọ́ mi ọjọ́ rẹ tí Solace náà tún máa bá wa darapọ̀. A ní fi ẹnikẹ́ni ṣàwátì nínú wa. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́.
Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín lésì tó dáa. Mo tún wá sọ pé ire àtayọ̀ la pàdé láàárọ̀ ọ̀la. Brọ́dà mi, ẹ jájọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Fákọ̀ọ́lá lọ sùẹ́.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ní ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan